Ọmọ Yorùbá, ó mà tún ti ṣẹlẹ̀. Àwọn àgbààgbà Fúlàní tún ti fẹ́ gbọ́nà mìíràn yọ o. Bẹ́ẹ̀ bàbá Olóyè Sunday Igboho ṣá àti àwọn àgbààgbà Yorùbá, wọ́n ti ní ká bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí báyìí. Tó wàá kí onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá Olóyè Sunday Igboho àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti ní ká bẹ̀rẹ̀ sí ní kéde síta pé láyé láyé láyé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, àwọn bàbá wa ti ní ká bẹ̀rẹ̀ sí ní pariwo pé àwa ò mọ nǹkan kan nípa ìgbésẹ̀ tí àwọn kan lọ ń declare, tó ń ṣe declaration. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kan ti ń pe bíríkótó, wọ́n ti lọ ṣe declaration pẹ̀lú àwọn àgbààgbà Fúlàní lórí ọ̀rọ̀ Sharia law? Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá gbàgbé, a ti mú wá sórí ètò wa rí tẹ́lẹ̀ láìpẹ́ yìí wípé àwọn àgbààgbà Fúlàní, wọn ò gbé Sharia wá rárá, wọn á ti gbé Sharia law wá fún wa lẹ́ẹ̀mẹ́ta nílẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé gbogbo ẹ̀mẹ́ta náà là ń kọ́ láàárín fi yarí pé a lè wà lábẹ́ ẹrú èèyàn kan, pé kí Sharia ó tó dé ní ìran Yorùbá ti ní ìlànà àti ìṣẹ̀ṣe tá à ń tọ̀, wípé dandan dandan kó fi wálẹ̀ ká máa tọ ìlànà wa, a ò lè máa tọ ìlànà Fúlàní. Ǹjẹ́ mo láyọ̀ láti sọ fún yín o wípé àwọn kan ti pé bí kó tó, kódà àwọn tó jẹ́ pé wọ́n ti lọ ń gba ojúṣe àwa ọmọ Yorùbá ṣe ní orúkọ àwa, tí ò sì jẹ́ pé àwa la rán wọn ṣẹ́, àwa kọ́ la rán wọn ṣẹ́ o. Gẹ́gẹ́ bí ìwádìí, gẹ́gẹ́ bí intel wa, ó jẹ́ kó yé wa báyìí wípé iṣẹ́ mọ̀ pé àwọn tó pé bíríkótó yìí, wọ́n ti tẹ̀lé àwọn Fúlàní lọ sí Turkey, kódà wọ́n ti tẹ̀lé wọn lọ sí Iraq láti lọ bá wọn ṣe ìpàdé ìdákọ́ńkọ́. Ẹ̀dẹ̀mọ̀ tá a bá ń sọ̀rọ̀ pàdé ìdákọ́ńkọ́, ṣé ẹ mọ̀ pé àwọn Fúlàní wọn ò kì í ṣèpàdé Nàìjíríà mọ́, nítorí wọ́n fura pé wọ́n lè máa gbọ́ nǹkan tí wọ́n bá ń sọ. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, ṣé ẹ mọ̀ pé Iran pẹ̀lú Amẹ́ríkà, wọ́n jọ wà ní ojú agbami ìjà lọ́wọ́? Káàtì ẹ̀ ní bóyá kí Trump ti bá wa ju àdó olóró síbi tó ti ń ṣèpàdé yẹn ni, àti ẹ̀ ní ráṣọ àwọn wèrè tó lọ ṣe ìpàdé lẹ́yìn wa yìí, àní rí i ṣà. Àwọn tó pera tó ṣara wọn jọ, tó pera wọn ní àwọn ọmọ Yorùbá yìí, níṣẹ́ ló tẹ̀lé àwọn Fúlàní lọ sí ìlú àwọn mùsùlùmí bíi Afghanistan, Iran, every gbogbo ilẹ̀ mùsùlùmí tó jẹ́ mùsùlùmí ló ń darí rẹ̀, tó sì jẹ́ pé àwọn yẹn, Sharia law ni wọ́n ń tẹ̀lé. Bẹ́ẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá ti pariwo pé a ò fẹ́ Sharia. Ẹ wá mọ àbájáde èsì ìpàdé tí àwọn ará bíi lọ ṣe pẹ̀lú àwọn àgbààgbà Fúlàní, àwọn tó kóra wọn jọ tọ́ láwọn Yorùbá, níṣẹ́ ló lọ declare àtìlẹ́yìn, ìyẹn support fún àwọn àgbààgbà Fúlàní. Wọ́n lọ declare support fún Sharia lórúkọ wa, wọ́n lọ ṣàtìlẹ́yìn fún Sharia, tí ó sì jẹ́ pé àwa kọ́ la rán wọn ṣẹ́, wọ́n lọ ṣe lórúkọ wa, tí ó dé tí gbogbo wa dẹ̀ mọ̀ pé kò ń ṣe èmi, kò ń ṣe ìwọ ló rán wọn ṣẹ́. Lọ́gán tí ọ̀rọ̀ náà jáde, láti bẹ̀rẹ̀ sí ní tọpinpin, láti bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí láti mọrú àwọn àgbàyà tí a ò gbéṣẹ́ rán tó ṣerú iṣẹ́ láabi. Bẹ́ẹ̀ gbogbo àwọn àgbààgbà tó jẹ́ àgbà Yorùbá láti bá sọ̀rọ̀, tó sì jẹ́ kó yé wa pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, wípé àwọn ò bá wọn jókòó pọ̀ ṣerú ìpàdé bẹ́ẹ̀. Fúdìí èyí, àwọn Fúlàní ló organize àwọn èèyàn ní ìfọ́ọ̀mù Yorùbá débi-débi pé bàbá wa Olúbàdàn, ìyá ọba Abdulrasheed Ládọjà, wọn láwọn gan ò mọ̀ kankan nípa ẹ̀. Bẹ́ẹ̀ wọ́n yarí ni o, àwọn ọba wa yarí pé àwọn ò mọ̀ kankan rárá nípa àtìlẹ́yìn tó lọ ṣe fún Sharia ní orúkọ àwọn ọmọ Yorùbá. Lẹ́yìn táwọn ọmọ Yorùbá pariwo pé a fẹ́ Sharia lórílẹ̀‐èdè wa, bẹ́ẹ̀ àwọn kan tún pé bíríkótó, wọ́n tún gbọ̀nà ẹ̀bùrú yọ láti lọ declare support fún Sharia, débi-débi pé wọ́n tún sọ fún àwọn tí wọ́n jọ lọ ṣèpàdé àtàwọn tó bá ń bẹ̀ pé kí wọ́n má mi kàn rárá rárá, wípé àwọn gangan la ṣojú wa nílẹ̀ Yorùbá, wípé àwa Yorùbá gangan la rán wọn iṣẹ́, tí ó sì jẹ́ pé àwa kọ́ la rán wọn ní iṣẹ́, iṣẹ́ tara tiwọn òun ló wá jẹ́.
Débi débi pé wọ́n sọ pé àwọn ti bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, kódà ọmọ Yorùbá ti gbà kí Sharia wọ ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Torí mi ò mọ̀ bóyá àwa la gbà fún wọn o, àwa kọ́ la gbà o, wọ́n dá ọwọ́ wú lẹ́yìn ara tiwọn ni. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé àwa ọmọ Yorùbá a máa ní láti tọpinpin láti mọ àwọn tó ń gbìyànjú àti ba iṣẹ́ Olóyè Sunday Igboho jẹ́. A ti tọpinpin àwọn àgbààgbà ìsọnù, àwọn èèyàn sọnù tí wọ́n lọ kóra wọn jọ tọ́ láwọn Yorùbá, àṣírí wọn dẹ̀ ti tú sí wa lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe ni wípé àwọn tó ti sọra wọn di Yorùbá, àwọn Fúlàní tí wọ́n ń bẹ ní ìpínlẹ̀ Kwara. Ṣé mo tí ẹ̀ bá gbàgbé, àwọn kan jáde nígbà kan, wọ́n láwọn Fúlàní Yorùbá. Ó yà yín lẹ́nu. Àwọn kan jáde, wọ́n ń claim Fúlàní Yorùbá. Ṣé torí pé wọ́n ti gbọ́ Yorùbá hánrán hánrán yìí, wọ́n ti wá gbàgbọ́ wípé àwọn ti dọ́mọ Yorùbá. Àwọn ló ṣiṣẹ́ burúkú yìí o. Àwọn wọ̀nyí ni àwọn Fúlàní, àwọn àgbààgbà Fúlàní náà lò tí wọ́n dọ́gbọ́n kó wọ travel lọ ṣe ìpàdé ní Afghanistan, ní Turkey, láti fi lè jẹ́ ìgbà tó jẹ́ pé wọ́n ti gbọ́ Yorùbá, wọ́n wá ní kó ṣèṣe ọmọ Yorùbá. Wọ́n wá fẹ́ gba ojúṣe wa ṣe, wọ́n fẹ́ gba ojúṣe àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣe. Bẹ́ẹ̀ àwa kọ́ la rán wọn ṣẹ́ o, àwa kọ́ la rán wọn ṣẹ́. Fún ìdí èyí, ẹ máa kọ sí comment section wípé àwa kọ́ o, àwa kọ́ la declare fún wọn láéláéláé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, àwa kọ́ la gbéṣẹ́ rán wọn, níṣẹ́ lọ́ dọ́wọ́ wú lẹ́yìn ara wọn ni. Ẹ wo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ àwọn ọmọ Yorùbá lápapọ̀ àti ní orílẹ̀-èdè Amẹ́ríkà, Ọlọ́run á bùkún fún yín o, àti Israeli. Ẹ bákan náà, ẹ má gbàgbé ìgbésẹ̀ tó jẹ́ kẹ́ ẹ gbé o lórílẹ̀-èdè Yorùbá bí a ṣe gba òmìnira wa. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ èèyàn wa, ìyẹn Olówó Làgbà. Ó ní ẹ wo, a ò mọ àwọn aráabí rí o, wọ́n dá ọwọ́ wú lẹ́yìn ara wọn ni. Bẹ́ẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá à ń fi àsìkò yìí sọ pé we say no to Sharia law nílẹ̀ Yorùbá, we reject it in South West. A ò tiẹ̀ lè gbà láéláé. Olúṣọlá ló sọ yìí. Ó ní nílẹ̀ Yorùbá a ò fààyè gba Sharia rárá rárá. Lórúkọ gbogbo àwọn ọmọ Yorùbá là ń panupọ̀, là ń sọ pé Sharia o, a ò fẹ́ nílẹ̀ wa. No Sharia in Yorùbá land. Yorùbá Nation òun la fẹ́. Bẹ́ẹ̀ ni Oòduà Nation òun ló lè ṣe é. We don't know Sharia o, nítorí kò kí ń ṣe ìfẹ́ inú wa. Fún ìdí èyí, ẹ má ti bọ̀ wá lápò, ẹ dẹ̀ má fi wá sí, ẹ má gbé wá sínú ìlú wa. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká tún ka àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn wa. Bẹ́ẹ̀ ló lè sọ̀rọ̀ Olúṣọlá. Ó ní àwa ò mọ wọn o, a ò mọ àwọn tó fi orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ tí wọ́n lọ ṣèpàdé tó lọ support declaration fún Sharia. Gbogbo àwọn wọ̀nyí, àwọn Fúlàní ni wọ́n tí wọ́n ń gbé nílẹ̀ Yorùbá, ìyẹn ní Ìlọrin, ní Kwara. Àwọn ló ṣe gbogbo iṣẹ́ láabi. Àwọn tó lọ declare, àwa kọ́ la rán wọn, wọ́n ṣe é nífẹ̀ẹ́ tiwọn ni. Tó àní ìdí báyìí lọ lórí ètò wa, ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa gbọ́ lé ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó yẹn lọ́tún ló sì pé Yorùbá Nation is the only solution la fi kì í pé ó dàbọ̀. Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá.